Wá bóde ní ìsìn, bóde sórí bàbá Tinubu, ẹgbẹ́ Sunday Igboho, ẹ̀rìn títà ní òfin ẹkùn sí kọ́ ní ṣe. Why you doing like this? In tó ti ṣe mélòó lẹ fi yìn? Àwọn tó ti mú mélòó lẹ fi yìn? Àwọn kidnapper tó ti mú mélòó lẹ fi yìn? Kí ló dé tọ́ta ẹni èpodò ọ̀yà? Kí ló dé tí ìran Yorùbá ń ṣe dáadáa báyìí? Ó dìgbà tí oore tí ń bẹ lọ́wọ́ ẹlòmíì bá bọ́ sọnù kó tó mọ pàtàkì ẹ̀. Kí ló táwọn mùsùlùmí ṣe báyìí, for God's sake? Gbogbo tá à ń ṣe yóò make sense. Ìgbà tí wọ́n gbé Ta lọ́lọ́run lọ́jọ́ kìíní àná, ẹ wo ohun tó bí. Ta lọ́lọ́run ló bí Malik Musa, ó ló bí àwọn àkàdé ọlọ́ba olówó Èkó, ó ló bí MS Baba, ó ló bí ètò láyé. Ẹ wo gbogbo nǹkan yẹn, wo ohun tó bí. Ìtẹ́ tó ṣe ní ìsìnkílẹ̀ mọ̀ tí ó tún bí. Ok, ẹ fẹ́ máa fi ọ̀rọ̀ ẹnu rope olóyè Sunday Igboho ni pẹ̀lú ọ̀rọ̀ ẹ̀sìn. Ní tí wọ́n ń sọ ni pé ẹ má jẹ́ kọ́rọ̀ ẹ̀sìn ò díjà lẹ̀. Wọ́n jiyàn gbé lọ́tún, wọ́n jiyàn gbé lọ́sì, èyí ò tó wa. Mélòó ni àáfàá tí wọ́n ti lọ gbé nípa ọ̀rọ̀ burúkú tí wọ́n sọ sáwọn ẹlòmíì? Mélòó ni àáfàá tí wọ́n ti lọ gbé tó sọ̀rọ̀ sí ọba Ifẹ̀, Ọọ̀ni Ifẹ̀, tó sọ̀rọ̀ sí Gani Adams ní social media? Mélòó láàfáà tí wọ́n ti lọ gbé tí wọ́n ní kí wọ́n lọ gbé nítorí situation yìí? Àbí ẹni tí wọ́n sọ̀rọ̀ tí ẹni tó pe Gani, tó pe Ọọ̀ni Ifẹ̀, tó pe ní tó ní kèfèrí ni, yọ wọná. Ẹni tó ṣe Kírísítẹ́nì yọ wọná. Ẹni tó ń ṣẹ̀ṣẹ̀ yọ wọná. Tí wọ́n ń ba everybody ló kọjẹ́. Mélòó ni Christianity tó ti lọ gbé wọn? Mélòó ni oníṣẹ̀ṣe tó ti lọ gbé wọn? Why are we doing like this? Kí ló dé tí a fẹ́ máa fi ṣé, ah, la ilaha illallah Muhammadu, kí ló dé tí àbòsí kún ara wa báyìí ná? Kí ló dé tá à ń ṣe àbòsí báyìí? Sí èsì pọ́lọ́ ngan ní gbìjà àwọn ẹni báyìí? Torí pé n tó yé mi ni pé ìsá wọ́n ní àbẹ́yà àdìsí kudusi ni àbí àdìsí ànábì Musa ni pé ìsá asọ́ni ma ya'rifuni sallatu alayhi ma lam ya'rifuni. Tẹ́ni tó dá ọlọ́mọ bá ti ń ṣe ọ, tó bá ti ń ṣe ọlọ́mọ, ẹni tí ọ̀ tí ẹ̀ ń rò bí ọ̀dọ́ ọlọ́mọ ni ọmọ fìyà jẹ wọ́n. Why are we people doing like this? Ọ̀rọ̀ tí ń ṣẹlẹ̀, ẹ ti ń bóde, ẹ ti ń black orúkọ Sunday Igboho for what reason? Okay, tí ò bá ṣẹlẹ̀ bí ó ti ṣẹlẹ̀, tí Igboho bá débẹ̀, kílẹ̀ ògbó lè ṣẹlẹ̀ láàrin yẹn? Ṣé ò ní díje ẹ̀sìn? Àwọn aládùúgbò ti jáde, ẹ ti jẹ́ kórè àwọn èèyàn pé kọjá àlàkárè, àwọn èèyàn ti ń kórìíra Islam. Wọ́n ti ẹ ti fi ìwà, ẹ ti fi jẹ́ káwọn èèyàn mọ́ ní hatred wa lẹ́mìí. Ọ̀gẹ̀dẹ̀ ń bàjẹ́, aṣọ pọ́npọ́n. Everybody wá bóde ní ìsìn, bóde sórí bàbá Tinubu, ẹgbẹ́ Sunday Igboho, ẹ̀rìn títà ní òfin ẹkùn sí kọ́ ní ṣe. Why you doing like this? In tó ti ṣe mélòó lẹ fi yìn? Àwọn tó ti mú mélòó lẹ fi yìn? Àwọn kidnapper tó ti mú mélòó lẹ fi yìn? Kí ló dé tọ́ta ẹni èpodò ọ̀yà? Kí ló dé tí ìran Yorùbá ń ṣe dáadáa báyìí? Ó dìgbà tí oore tí ń bẹ lọ́wọ́ ẹlòmíì bá bọ́ sọnù kó tó mọ pàtàkì ẹ̀. Kí ló táwọn mùsùlùmí ṣe báyìí, for God's sake? Islam kọ́ yìí, Islam kọ́ yìí, ah, Islam kọ́ là ń ṣe yìí. Gbogbo tá à ń ṣe yóò make sense. Ìgbà tí wọ́n gbé Ta lọ́lọ́run lọ́jọ́ kìíní àná, ẹ wo ohun tó bí. Ta lọ́lọ́run ló bí Malik Musa, ó ló bí àwọn àkàdé ọlọ́ba olówó Èkó, ó ló bí MS Baba, ó ló bí ètò láyé. Ẹ wo gbogbo nǹkan yẹn, wo ohun tó bí. Ìtẹ́ tó ṣe ní ìsìnkílẹ̀ mọ̀ tí ó tún bí. Ìwà la fi ń ra ìfẹ́ sí yẹn lẹ́mìí. Ìwà wo lẹ́ ń fi sára Ìsìláàmù nísìn? Ẹ tí wàá bóde, ẹ tí wàá fẹ́ dìbò fún Tinubu, ẹ̀sìn kúrò dẹ̀ lọ kan mẹ́sìn kúrò dẹ̀ láìka àbòsí. Mélòó àfáà ni wọ́n ti lọ gbé, làwọn ẹlẹ́sìn ti lọ gbé kó rí báyìí lánàá? Kí ló dé? Kí là ń wá ń bi wàhálà yìí gan? Àwọn instead tá a fi ń sin irú nǹkan yìí, àwọn kan bẹ tí wọ́n bá pẹ̀ta lọ́lọ́ nínú ayé yìí, nínú àwọn mùsùlùmí, nínú ọba mùsùlùmí, nínú àwọn olórí mùsùlùmí, nínú kọ̀ọ̀kan tí wọ́n pè direct pé kí ló dé tó ń ṣe báyìí, ta lọ́lọ́ lè máa gbọ̀n, ó lè fún ọ ní respect tó dà nínú àwọn àfa. Gbogbo tá à ń ṣe kò lè settle situation tí ń bẹ́lẹ̀ yìí. Ẹ ń wá la ilaha illallah. Ṣé é ṣe pé ẹ̀yin èèyàn gẹlẹ́fẹ́ àbí ọlọ́run ẹ̀yin èèyàn sínú Islam kẹwàá bá Islam jẹ fún wa ni? Gbogbo ẹ̀yin tẹ́ ń gbé fídíò, tẹ́ ń sọ̀rọ̀, ìtẹ́ bá sọ̀rọ̀ sọ̀rọ̀, ẹ máa rántí ẹni tó mọ̀ gbọ́n náà. Àbọ̀lọ́run ṣé èsì pọ́lọ́ yín fi ń ṣe àgbákò lè lórí ẹ̀yin kan tẹ́ ẹ pẹ́ra yín lóko, tẹ́ ẹ pẹ́ra yín, mi ìfẹ́ dá kọ́kọ́ kankan, ayé ti mọ everybody. Ṣé èsì pọ́lọ́ fi ń ṣe àgbákò sínú Islam? Tọ́lá àgbákò lèmi rí pọ́lọ́ fi ń ṣe. Mélòó nínú yín ni wọ́n ti gbé? Àtìlẹ́ni tó ti sọ̀rọ̀ sọ́ba, àtìlẹ́ni tó ti sọ̀rọ̀ sígbá, àtìlẹ́ni tó ti sọ̀rọ̀ sáwọ́. Kí ló dé tẹ̀ fi iṣẹ́ rí tẹ́dà bá ṣe kẹ́ fi yẹn? Ok, ó túmọ̀ sí pé ìgbò ìṣubú má Ìgbòho ṣáì gẹ́gẹ́ lẹ́ ń wá. Ẹ fẹ́ rope ẹ̀. Gbogbo ẹni tó bá rope ọmọ ọlọ́mọ tó ń fi ókò ẹ̀sìn dànkan rú, Ọlọ́run tó ní orí o, ọba tó ní orí ó sì máa níyàn kálukú. Bẹ́ẹ̀ bá ta fàṣọdúró tó yí odó borí, bọ́ba yí orí tọ̀nà orí o. Ẹ.
Má rope èèyàn, kò sẹ́ni tí ò láburú lọ́wọ́. Gbogbo yín lọ́lọ́run bó láṣìírí, kò sẹ́ni tí ò láburú lọ́wọ́. Kí ló dé ganan? Ẹ wò báwọn ará àdúgbò ti jáde, ẹ wò bẹ́ẹ̀ ti fi ìfẹ́ ta lọ́lọ́run sí ẹ̀mí gbogbo èèyàn, ẹ wò bí wọ́n ti block ọ̀nà. Gbogbo àwọn tí wọ́n block ọ̀nà sóníṣẹ̀ṣẹ̀ wọn ni wọ́n, they are Muslim, but tí ìṣẹ́yìn ti sú wọn, ìṣẹ́yìn ti sú wọn. Ẹ tó ti wá bóde ní ìsìn, ẹ tó ti fẹ́ máa rope ọ̀rọ̀, ẹ tó fẹ́ máa yé ẹ yùgá yí ọ̀rọ̀ sídìkọ̀, ẹ tó fẹ́ máa yí ọ̀rọ̀ padà. Kí ló dé? Why are we doing like this? We Muslim, ẹ jẹ́ wake now. Ọgbọ́n bẹ, intellectual knowledge ń bẹ téèyàn lè fi win heart yẹn now. Uslubu ń bẹ, uslubu dáwà ń bẹ, uslubu bí yẹn ti lè pè yàn, uslubu tarbiya, uslubu bẹ́ẹ̀ ti lè bá yẹn sọ̀rọ̀ tó fi understand yín. Ẹ wo ms baba, kò sí èbú tí wọ́n lè sọ sí, kò sí bí wọ́n ti lè bú tó, pẹ̀lẹ́pẹ̀lẹ́ ní o tó fi ọ̀rọ̀ kíkọ̀ ọ̀rọ̀. Kí ló dé táwa mùsùlùmí ṣe báyìí? Kí ló dé táwa láì ká máa rope èèyàn? Gbé ló nọ́mbà wa, bí wọ́n bá gbé lọ tí wọ́n gbọ́ lábẹ́rẹ́ ẹkú tí wọ́n pa, kí lè mọ̀ kí èèyàn mọ̀ ló tẹ́lẹ̀ ṣẹlẹ̀? Ibo ni wọ́n fẹ́ wá wọn sí? Ṣebí nílẹ̀ náà ni wọ́n ti mú ẹni tó wọ aṣọ DSS tí èsè DSS? Ebi Nàìjíríà náà ni wọ́n ti mú ẹni tó wọṣọ army tí èsè army? Ṣebí Nàìjíríà náà ni wọ́n ti mú ẹni tó wọṣọ ọlọ́pàá tí èsè ọlọ́pàá? Why are we doing like this? Mùsùlùmí, ẹ jẹ́ á ronú, ẹ jẹ́ á ronú, ẹ jẹ́ á lọ check ara wa, ká padà, ká ẹ jẹ́ á sọ ọ̀tẹ̀ dànù. Ṣé ìbínú náà ló tó báyìí? Ẹ ti níbi táwa wáyé, níbi táwa wáyé, àwọn ibìkan bẹ́ẹ̀ mẹ́tọ̀ yẹ pé mọ́sálásí lára àwọn mọ́sálásí ọ̀dọ́ wa, inú mọ́sálásí ibi tá a ti ń kírun náà lòtẹ́ẹ̀lì wa, ilé aṣẹ́wó wa, ibẹ̀ náà ni bí wọ́n ti mutí wa, inú ọgbà kan náà ni. Kò síbòmí tí wọ́n ti gbà wá láàyè. Ẹnìkan tó gbà láàyè káwá kọ́ mọ́sálásí síbẹ̀ yẹn, tó gba àwọn àfáwà bẹ̀ láàyè pé kó wá kọ́ mọ́sálásí síbẹ̀ yẹn, òun náà ni landlord yẹn nìkan. Kò síbòmí tí wọ́n place mọ́sálásí sí. Ibi tí mọ́sálásí wà lòtẹ́ẹ̀lì wa, ibẹ̀ náà ni ilé ọtí wa. Sẹ́sọ̀ fún apọ́lọ́hún nígbà wọn wa ni. Kí ló dé tí Islam yá àwọn èèyàn báyìí? Ẹ ti bẹ ẹ gbogbo tá à ń ṣe yìí kò ràn kankan lọ́wọ́, kò ràn lọ́wọ́. Ó kẹ́jẹ́ pé táwọn bá tó ń sọ̀rọ̀ báyìí ní ìsìn, nǹkan mi lẹ́nu mi tí mò ń sọ yé mi. Àwọn èèyàn ti pé lórí, àwọn èèyàn ti hate, wọ́n ti hate mùsùlùmí gan. Ẹ ti ń jẹ́ kí Islam sọ àwọn èèyàn ṣe. Ẹ bọ̀ wọ, ẹ jẹ́ kí n já yín. Ẹ̀yin tẹ́ ẹjọ́ jẹ́ group kankan náà yẹn, ayé ti mọ orúkọ tẹ́ ń jẹ́, wọ́n ti mọ ìgbà tẹ́ ẹ dé, wọ́n ti mọ bẹ́ẹ̀ ti wáyé, wọ́n ti mọ bí nǹkan ti bàjẹ́. Mélòó ni ẹwọn tí kálukú náà ti sọsọ lọ́hùn, ẹwọn tẹ́lómi ti sọ sànàbí? Ebi náà làwọn náà sọ pé ànàbí jẹ gbèsè kú. Ebi náà làwọn náà sọ pé ànàbí jìyà kú ni, ebi pa ànàbí kú ni. Ebi náà làwọn náà sọ pé bàbá ànàbí ń bẹnu yà ná, ìyá ànàbí ń bẹnu yà, ẹ̀ńtọ́sọ ànàbí, ànàbí ń bẹnu yà. Ibi náà wa náà láti bú ọba, tá a bú Ọ̀ní, Ọ̀ní rìsá Ifẹ̀, tá a bú, tá a pè ń kèfèrí, tá a níyọ́ náà ni ọwọ́. Inú wa náà láti bú Gani Adams. Mélòó ni wọn afọlọ́pàá gbénu wa? Why you doing like this?